Kilarigbo Live TV.
A kú déédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Kílárígbọ́ TV. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ìgbéyàwó tó ṣẹlẹ̀ ní ọdún yìí ó pọ̀ lọ́sùà jàǹtìrẹrẹ ni. Tí a bá ní ká máa kà á ní míní méjì, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò àwọn gbajúmọ̀ àti àwọn amúlùúdùn tí wọ́n ṣe ìgbéyàwó nílẹ̀ yìí ní ọdún 2023. Ẹ̀yin tèmi, ẹ máa bá wa ká lọ. Súnmisọ́lá Àgbẹ̀bí àti olólùfẹ́ rẹ̀ Yínká Òkèlẹ́yẹ jẹ́ ọ̀kan lára àwọn gbajúmọ̀ tí wọ́n ṣe ìgbéyàwó alárinrin ní ọdún yìí ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2023. Bí ẹ kò bá gbàgbé, ẹ rántí wípé ọjọ́ 2 oṣù kẹta òun náà ni Yínká Òkèlẹ́yẹ fún Súnmisọ́lá Àgbẹ̀bí ní òrùka ṣódàyà mi. Ẹ ní ọjọ́ 5 oṣù kan náà, eléyìí tó jẹ́ oṣù kẹta yìí, òun náà ni wọ́n ṣe ayẹyẹ mọ̀mí-mọ̀ tí wọ́n sì fi eré gbogbo ìyàwó alárinrin wọn sí ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2023. Ìgbéyàwó náà lárinrin lọ́pọ̀ tó jẹ́ pé àwọn èèyàn jàǹkànjàǹkàn ní agbo olórin àti àwọn ìlúmọ̀ọ́ká lóríṣiríṣi òun náà ni wọ́n fi ìkàlẹ̀ wọn yẹ wọn sí. Pàápàá jùlọ olórin ẹ̀mí Moses Bliss, òun náà jẹ́ kan lára àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí tí ó wà ní ìkàlẹ̀ ní ọjọ́ náà lọ́hùn-ún. Ìgbéyàwó ọ̀hún dùn ó lárinrin débi wípé ńgbà tó dé gbàgede àárín kan, ńṣe ni ọkọ ìyàwó àti ìyàwó gangan, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé olórin ẹ̀mí ni àwọn méjèèjì jẹ́, ni wọ́n tún bọ́ sí ojú agbo tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin ẹ̀mí láti máa fi yin Ọlọ́run lógo. Wọ́n kọrin débi wípé ẹ̀mí fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lo àwọn èèyàn níbi ayẹyẹ ìgbéyàwó wọn. Àwọn kan tiẹ̀ sọ wípé ó dà wípé ọkọ àti ìyàwó yìí ti sọ ayẹyẹ ìgbéyàwó wọn di ètò ìsìn báyìí, bóyá wọ́n sì fẹ́ ṣe revival ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìgbéyàwó náà dùn ó lárinrin.
Anybody wey wan fight you.
Ẹnì kejì tí ó jẹ́ gbajúmọ̀ tí ó ṣe ìgbéyàwó ní ọdún 2023, òun náà ni gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ti amóhùnmáwòrán Simi Dre àti olólùfẹ́ ọkọ rẹ̀ Julian Flossbach, eléyìí tí ó jẹ́ òyìnbó láti ìlú Germany. Àwọn olólùfẹ́ méjèèjì yìí ṣe ìgbéyàwó magistrate tí àwọn olóyìnbó ń pè ní court wedding ní oṣù kínní, ìyẹn January ọdún 2023. Lẹ́yìn oṣù díẹ̀, ní oṣù karùn-ún, òun náà ni wọ́n ṣe ìgbéyàwó alárinrin, ìyẹn ti ìbílẹ̀ tí àwọn olóyìnbó pè ní traditional, ní Balmoral Event Center ní Federal Palace Hotel ní ìlú Èkó ń bí. Tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìgbéyàwó tó lárinrin tí wọ́n fi lé pọtí, tí wọ́n fi ọ̀nà roka, ìgbéyàwó Simi Dre àti Julian Flossbach ọkọ rẹ̀ yìí, òun náà ni wọ́n ń sọ. Gbogbo àwọn olówó àti ọlọ́rọ̀ ilẹ̀ yìí òun ni wọ́n pé tán síbẹ̀. Gbogbo àwọn gbajúmọ̀ lágbo òṣèré tíátà àti agbo olórin, gbogbo àwọn amúlùdùn pátápátá, òun náà ni wọ́n wà ní ìkàlẹ̀ tí wọ́n fi ìkàlẹ̀ wọn yẹ́ wọn sí ní ọjọ́ ìgbéyàwó náà. Simi Dre ṣàlàyé wípé ibi ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ láti jó, òun náà ni òun ti pàdé ọkọ òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ kan kó tó di wípé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de. Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tí ó tún ṣẹlẹ̀ nílẹ̀ yìí ní ọdún 2023, òun náà ni ìgbéyàwó Made Kuti àti Inedoye Adane Onyeso. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé Made Kuti jẹ́ ọmọ ọmọ olóògbé olórin Fẹlá Kútì, tó sì jẹ́ ọmọ bíbí inú Fẹ́mi Kútì tó jẹ́ gbajúmọ̀ olórin nílẹ̀ yìí. Made Kuti náà jẹ́ olórin fúnra ara rẹ̀. Ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2023, òun náà ni wọ́n ṣe ayẹyẹ ìgbéyàwó yìí ní ìlú Èkó, níbi tí gbogbo àwọn ẹbí Kútì pátápátá, Yẹni Kútì, Ṣeun Kútì àti gbogbo àwọn Kútì tí ó kù tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ yìí. Bákan náà ni àwọn gbajúmọ̀ àti amúlùúdùn lọ́lọ́kan òjọ̀kan náà ni wọ́n fi Ìkàlẹ̀ wọn yẹ́ wọn sí. Gẹ́gẹ́ bí ìyàwó ṣe sọ, ó ní wípé iléèwé girama ní òun àti ọkọ òun Made Kuti ti pàdé o. Bó tilẹ̀ jẹ́ wípé school father òun ni Made Kuti jẹ́ ní ìgbà náà lọ́hùn-ún. Nígbà tí àwọn sì parí iléèwé, oníkálukú gbabi tirẹ̀ lọ. Ṣùgbọ́n ní ọdún mélòó sẹ́yìn ni àwọn tún pàdé ara wọn lórí ayélujára Facebook tí àwọn di ọ̀rẹ́ kó tó di wípé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de eléyìí tí ó já sí ìgbéyàwó. Gbogbo àwọn olólùfẹ́ wọn pátá ni wọ́n ń kí wọn pé wọ́n kú oríire, pàápàá jùlọ nígbà tí wọ́n ń rí gbogbo àwọn fọ́nrán tí wọ́n dà sí orí ayélujára kó tó di wípé wọ́n tiẹ̀ ṣe ètò ìgbéyàwó náà. Àwọn èèyàn sọ wípé ó hàn dájú wípé àwọn eléyìí nífẹ̀ẹ́ ara wọn lọ́pọ̀lọpọ̀. Àwa náà fi irú ìfẹ́ báyìí tọrẹ o.
Sọ gị bụ ebe m na-emere isi m Okwuluọra, ịbụ ọnụ na-ekwuru.
Ẹlòmíràn tí ó tún jẹ́ gbajúmọ̀ nílẹ̀ yìí tí ó ṣe ìgbéyàwó ní ọdún 2023, òun náà ni Chukwuemeka Okoye ti ilé ẹlẹ́gbọ̀n àgbà tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Fraud Chioma, tí wọ́n ṣe ìgbéyàwó wọn ní ọjọ́ 22 oṣù kejì ọdún 2023 yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ní ọjọ́ 14 oṣù kẹyìn ọdún 2022, òun náà ni Fraud yìí ló fún olólùfẹ́ rẹ̀ Chioma ní òrùka ṣódàyà mi kó tó di wípé wọ́n wá ṣe ìgbéyàwó náà ní ìlú Anambra. Àwọn gbajúmọ̀ àti àwọn ọlọ́rọ̀ bíi Alex Ekubo, Obi Cubana, Cubana Chief Priest àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìgbéyàwó náà. Lẹ́yìn ìgbéyàwó yìí náà ni Fraud àti ìyàwó rẹ̀ bí ọmọ tuntun làǹtìlanti.
Come by aṣọ ẹbí. Say you don finally get baby. So make them all be getting ready. You know I'm coming through, baby, to carry your hand away.
Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tí ó tún ṣẹlẹ̀ nílẹ̀ yìí ní ọdún 23, òun ni ìgbéyàwó Leo da Silva ti ilé ẹlẹ́gbọ̀n àgbà tí ọ̀pọ̀lọpọ̀ máa ń pè ní Salio ti ìyàwó rẹ̀ Mariam Laushi. Ìgbéyàwó yìí ṣẹlẹ̀ ní ìlú Kaduna lọ́hùn-ún ní oṣù kọkànlá ọdún yìí. Bí ẹ ò bá gbàgbé, Leo da Silva ti fún ìyàwó rẹ̀ yìí ní òrùka ṣódàyàmí ní ìbẹ̀rẹ̀ ọdún yìí kó tó di wípé wọ́n wá ṣe ayẹyẹ ìgbéyàwó náà ní bòńkẹ́lẹ́ ní ìlú Kaduna lọ́hùn-ún ní oṣù kọkànlá ọdún 2023. Eléyìí gba ọ̀nà àrà yọ bó ṣe jẹ́ wípé wọn ò fi bẹ́ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èrò síbi ayẹyẹ yìí. Eléyìí ló jẹ́ kó ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu nígbà tí ìròyìn ìgbéyàwó náà bọ́ síta, torí wípé gbogbo wa náà la mọ̀ wípé Leo da Silva ó dùn wò lọ́mọkùnrin tó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ń wò ó pé bẹ́lẹ̀ yìí ò bá jọ́kọ ẹni a sì jálè ẹni. Àwọn kan tiẹ̀ ń sọ lórí ayélujára pé ọmọkùnrin tó dáa báyìí tí a ti ń wò bóyá àwa ni ó jà mọ́ lọ́wọ́, àṣẹ ó ti lọ́ọ́ ṣègbéyàwó bòńkẹ́lẹ́ pẹ̀lú olólùfẹ́ rẹ̀. Tọ́ àsìkò tó báyìí kí àwọn náà wá ọkọ àwọn síwájú.
Come by aṣọ ẹbí. Say you don finally get baby. So make them all be getting ready. You know.
Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tí ó ṣẹlẹ̀ ní ọdún 2023 nílẹ̀ yìí, òun náà ni ìgbéyàwó Abdulrasheed Bello tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí JJC Skills, eléyìí tí ó jẹ́ ọkọ tẹ́lẹ̀ rí fún gbajúmọ̀ òṣèré tíátà Fúnkẹ́ Akíndélé, àti ìyàwó rẹ̀ tuntun Falilat Raji tó jẹ́ ọmọ bíbí ìlú ìpínlẹ̀ Kogi lọ́hùn-ún. Ìgbéyàwó bòńkẹ́lẹ́ ni wọ́n fi eléyìí ṣe tí wọ́n ṣe ní ìlú Kano lọ́hùn-ún ní oṣù kẹta ọdún 2023. Ìgbéyàwó yìí ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu nítorí pé kò tí ì lè ju bí oṣù 9 lọ tí ìpínyà ṣẹlẹ̀ láàrin Abdulrasheed Bello JJC Skills yìí àti ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ rí, gbajúmọ̀ òṣèré tíátà Fúnkẹ́ Akíndélé. Eléyìí ni ó jẹ́ kó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, ṣùgbọ́n gbogbo àwọn olólùfẹ́ wọn òun náà ni wọ́n kí wọn ń pé wọn kú oríire, ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ni o.
Gbajúmọ̀ mìíràn tí ó ṣẹlẹ̀ nílẹ̀ yìí ní ọdún 2023, eléyìí tí ó milẹ̀ tìtìtìtì, òun ni ìgbéyàwó Anita Asohe tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Real Warri Pikin, eléyìí tí ó jẹ́ adẹ́rìnpòṣónú àti òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì, àti ọkọ rẹ̀ Ikechukwu Asohe. Eléyìí jẹ́ ìgbéyàwó Túnmigbé tí wọ́n ṣe lẹ́yìn ọdún 10 tí wọ́n ti ṣe ayẹyẹ ìgbéyàwó àkọ́kọ́. Nínú ọ̀rọ̀ tí ìyàwó sọ, ó ní wípé nígbà náà lọ́hùn-ún tí àwọn máa ṣe ìgbéyàwó àkọ́kọ́, kò tíì sí nǹkan nílẹ̀ rẹpẹtẹ láti lè ṣe ayẹyẹ ìgbéyàwó eléyìí tí ó wù òun lọ́kàn. Ṣùgbọ́n lẹ́yìn ọdún 10 tí àwọn ti jọ forí tì í, tí àwọn sì ti làlùyọ, àsìkò tó láti ṣe ayẹyẹ ìgbéyàwó gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ nígbà náà lọ́hùn-ún. Òun ò kọ iye tóun máa ná láti fi ṣe ayẹyẹ ìgbéyàwó yìí bó ṣe wù òun tí òun ẹlẹ́dàá òun. Ó sọ̀rọ̀ síwájú wípé ayẹyẹ ìgbéyàwó yìí jẹ́ nǹkan tí ó ya àwọn ọmọ àwọn lẹ́nu, bí a ṣe mọ̀ wípé ọmọ mẹ́ta ni Ọlọ́run ti fi tọrẹ fún wọn nínú ìgbéyàwó náà. Ní ọdún 2013 òun ni wọ́n ṣe ìgbéyàwó àkọ́kọ́, kó tó di wípé lẹ́yìn ọdún 10 ni wọ́n tún wá ṣe ayẹyẹ ìgbéyàwó gbàǹkangbè ní oṣù kẹfà ọdún 2023 yìí ní ìlú Èkó ń bí. Gbogbo àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, gbogbo àwọn ìlú mọ̀ọ́ká, àwọn gbajúmọ̀ òṣèré tíátà àti àwọn olórin jàǹkànjàǹkàn, àwọn adẹ́rìnpòṣónú náà ò gbẹ́yìn níbi ayẹyẹ ìgbéyàwó yìí tí wọ́n ró dẹ́dẹ́, tí wọ́n kàn dúdú láti ṣe ayẹyẹ ìgbéyàwó yìí. Ìgbéyàwó yìí jẹ́ ìkan lára àwọn ìgbéyàwó má lè gbàgbé eléyìí tí ó ṣẹlẹ̀ ní ọdún 2023, torí wípé wọ́n fi lé pọtí, wọ́n fọ̀nà roka, wọ́n ṣe ayẹyẹ náà bí ìgbà pé wọn ò ní ṣèmíì mọ́. Débi pé àwọn kan tún sọ̀rọ̀ pé àá, ṣé ìgbéyàwó Túnmigbé ló lárinrin tó báyìí? Eléyìí gbẹnu tán o, ó lékenkà.
Let's make welcome all the way from Abuja, one of the biggest gospel artists right now. Give it up for Moses Bliss. Moses Bliss.
Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tí ó ṣẹlẹ̀ nílẹ̀ yìí lọ́dún 2023 òun ni ìgbéyàwó gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì Ekene Umenwa àti olólùfẹ́ ọkọ rẹ̀ Ifeanyi Obodo, eléyìí tí wọ́n ṣe ní ìlú Benin lọ́hùn-ún, Benin City, ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2023 yìí. Gbogbo àwọn òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì àtàwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú Benin náà àti láti ìlú Èkó, òun náà ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìgbéyàwó yìí. Gẹ́gẹ́ bí ìyàwó ṣe sọ, ìdí iṣẹ́ òun náà ni òun àti ọkọ òun ti pàdé, torí pé iṣẹ́ tíátà yìí òun náà ni àwọn méjèèjì ń ṣe. Ìyàwó jẹ́ òṣèré tíátà tí ọkọ sì jẹ́ olùdarí àti alágbèékalẹ̀ sinimá. Gbogbo ìpínlẹ̀ Edo náà lọ́hùn-ún ni wọ́n ti gbọ́ nípa ìgbéyàwó yìí tí ó milẹ̀ tìtìtì. Gbajúmọ̀ olórin ẹ̀mí Moses Bliss ni ó kọrin láti fi dá àwọn àlejò lárayá. Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tó ṣẹlẹ̀ nílẹ̀ yìí ní ọdún 2023 òun náà ni ìgbéyàwó gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì Uche Obodo àti olólùfẹ́ ọkọ rẹ̀ tí ó tún jẹ́ bàbá àwọn ọmọ rẹ̀ Bobby Maris. Bí ẹ ò bá gbàgbé, Uche Obodo àti Bobby Maris ti ń fẹ́ra wọn fún ìgbà díẹ̀ tí àwọn ọmọ méjì sì ti wà láàrin wọn, kí ó tó di wípé wọ́n wá ṣe ètò ìgbéyàwó wọn ní ọjọ́ 5 oṣù kínní ọdún 2023 yìí. Ìgbéyàwó bòńkẹ́lẹ́ òun náà ni wọ́n fi ìgbéyàwó yìí ṣe ní ìlú Enugu lọ́hùn-ún, níbi tí àwọn ẹbí ọkọ àti ẹbí ìyàwó àti àwọn ọ̀rẹ́ mélòó kan tí wọ́n ti jọ ṣe ayẹyẹ ìgbéyàwó náà. Ìgbéyàwó eléyìí náà jẹ́ ìkan lára àwọn ètò ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, torí wípé kò ń ṣe ayẹyẹ tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí.
Come to carry you today. Oh. Uh-huh. Everything wey dey be asked. Uh-huh. Me and my people, we don't pay. Me and my people, we don't pay. I say, go tell your people, say I don't show. I don't show. I don't show. Nobody go fit stand in my way.
Eléyìí.
Tí a máa fi kágbá ètò yìí ńlẹ̀, òun náà ni ìgbéyàwó alárinrin tí ó ṣẹlẹ̀ láàrin Miss Universe Michelle Ihueze àti olólùfẹ́ ọkọ rẹ̀ ọlọ́rọ̀ Prince Nicholas Ukachukwu. Ayẹyẹ ìgbéyàwó yìí ṣẹlẹ̀ ní ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2023, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ètò mọ̀mí-mọ̀ ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2023. Ayẹyẹ ìgbéyàwó yìí jẹ́ ìkan lára àwọn èyí tí ó lárinrin jùlọ nílẹ̀ yìí ní ọdún 2023, nítorí wípé gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn lọ́balọ́ba, àwọn olówó ọlọ́rọ̀ àti gbajúmọ̀ ilẹ̀ yìí ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Pàápàá jùlọ, gbajúmọ̀ olórin tàkasúfè Flavour, ó wà lára àwọn eléré tó dá àwọn àlejò lárayá. Nǹkan míì tó tún jẹ́ má lè gbàgbé níbi ayẹyẹ ìgbéyàwó yìí, òun ni ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì tí ọkọ ìyàwó àti ẹbí rẹ̀ tí wọ́n fi ta ìyàwó tuntun wọn lọ́rẹ, ìyẹn Range Rover tuntun. Eléyìí tí ó mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa sọ wípé áhàá, èyí wà lẹ́ni ò sí nǹkan. Bákan náà ni àwọn kan tún sọ wípé ìyàtọ̀ tó wà láàrin ọjọ́ orí arìnrìn-oge àgbáyé Michelle yìí àti ọkọ rẹ̀ Prince Nicholas yìí ti pọ̀ jù, gẹ́gẹ́ bí Michelle ṣe jẹ́ ọmọ ọdún 27 tí ọkọ rẹ̀ sì jẹ́ ọmọ ọdún 67. Eléyìí ni ó jẹ́ kí ìyàwó jáde láti wá sọ wípé rárá o, ẹ̀yin èèyàn, èmi kì í ṣe ọmọ ọdún 27 o, ọmọ ọdún 55 òun ni mo jẹ́. Àwọn kan tún sọ wípé bó tiẹ̀ jẹ́ wípé bẹ́ẹ̀ náà ni, kò ṣe nǹkan kan, torí wípé níbi tí ìfẹ́ bá wà, age is just a number. Ẹ̀yin tiwa, ẹ gbọ́ o, ṣé lóòótọ́ ni? Ẹ jẹ́ ká mọ gbogbo nǹkan tí ẹ bá lérò nínú comment section.
To carry you today. Uh-huh. Everything within me heart. Uh-huh. Me and my people, we don't play. Me and my people, we don't play. I said
Bákan náà ni ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́ lérò nípa gbogbo àwọn ìgbéyàwó gbajúmọ̀ tí a ti dárúkọ yìí. Èwo ló dùn mọ́ yín nínú jù? Èwo ló yà yín lẹ́nu jù? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ire o.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.